Ọmọ Yorùbá, wọ́n tún ti wá ká mi mọ́lé o, wọ́n tún ti wá ká mi mọ́lé. Kódà ẹ máa bá mi dúpẹ́ pé ẹ rí mi láyé, ẹ rí mi láàyè, ẹ rí mi ní àyè tó dáa. Èmi ti mọ̀ pé eléyìí máa ṣẹlẹ̀. Àbà èmi náà mọ̀. Ah, kábíyèsí Elédùmarè, kò máa ṣẹni tó yẹ ká finú tọ́ mọ́ o. Gbogbo yín lẹ rí program tí mo ṣe lóru àná, tí mo dìde tí mo ṣe. Mo sọ, mo náà rọ ilé pẹ́ jù, ṣùgbọ́n àwa ò ní kú. Ẹni tó bá ní akú àgbà kú wá kú. Ìwọ tó wá fún lówó, á ó mà ṣe o, ó mà ṣe o. Kò mà dá kéèyàn gbọ́kànlé ẹlẹ́ran ara o. Ah, bàbá mi Ògúnbíyì kúṣẹ́ láyé. Bàbá mi máa sọ fún mi pé ohun tá a bá sin sínú ẹni ló ń pẹ́ kó tó yá. Ohun tó bá fi sínú ẹnìkan, òun nìkan ló bò. Mo jí lóru àná, mo ṣe program kan níbi àbí around 12. Mo dìde nígbà tí mo receive àwọn call kan. Wọ́n ní nísinsìnyí nísinsìnyí kí n lọ pariwo kíní yẹn kí gbogbo ọmọ Yorùbá ń gbọ́. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ kíní yẹn, ẹ lọ sórí program, sórí channel mi, Masbi TV YouTube channel, ẹ lọ sí live, ẹ rí program yẹn bẹ̀. Èèyàn tó wò gan bí aago ni wọ́n ti tó 3,000. Kí ló wà nínú fídíò yẹn? Àwọn nǹkan 10 tí àwọn northern elders tí wọ́n plan tó jẹ́ red alert, secret, evil secret blueprint tí Shettima tóun fún ara ẹ̀ fẹ́ lò, because ìgbàgbọ́ gbogbo wọn ni wípé kí bàbá Tinubu tó lóṣù 3, wọ́n máa kú. So tó bá kú, Shettima ló máa ṣe president for 8 years. Agenda wọn nìyẹn. Wọ́n ní wọ́n bí Tinubu ṣe ní manifesto nǹkan tó fẹ́ ṣe ní 8 years, Shettima náà ní 8 years tiẹ̀ tó yàtọ̀ gidigbe sí ti bàbá Tinubu, tí kankan ò tiẹ̀ jọra wọn. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, ẹ lọ sórí YouTube channel mi, ẹ máa rí ń bẹ̀. Mo tú àwọn àṣírí 10 yẹn. Èmi tí mo tú àṣírí tó lágbára tó yẹn, ṣe rò pé wèrè ni mí ni? Ok, màá ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ lẹ pé ni ó ń ṣe ẹran bí òrẹ̀. Ẹni tó bá gbójú síta báyìí tí ó ń sọ òótọ́, tó ń sọ nǹkan tó rí, tó ń sọ nǹkan tó lè fìdí ẹ̀ múlẹ̀, tí ó bẹ̀rù ẹnì kankan, ẹ mọ̀ pé ìwé èèyàn bẹ́ẹ̀, òun gan ikú díẹ̀ kankan wájú ẹ̀. Ìwé èèyàn bẹ́ẹ̀ gan, ó máa ní assignment tiẹ̀. After tí mo parí program yẹn lánàá, mo kọ́ receive call kan látọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan. Ah, máa bí mo kújọ́ mẹ́ta, níbo mo wà, kíní kan kíní kan, òun wà ládùúgbò wa, òun fẹ́ wá sun ọ̀dọ̀ mi mọ́jú. Mo rẹ́rìn-ín nítorí pé lóòótọ́ níwájú Ọlọ́run àtènìyàn ẹ́, mi ì tiẹ̀ rò ó pé bóyá wọ́n fẹ́ fi set mi ni àbí nǹkan kan, ṣùgbọ́n ara mi ò balẹ̀ pẹ̀lú ẹ̀, torí pé ẹni tí mo ti rí láti bí 4 years ago sí 5 years, not a friend, but a jọ lọ sí school gbà kan ni, so àti ríra tipẹ́. Ó wá pè mí, mo wá sọ fún pé àmú aládùúgbò pé báwo ni, kí pé ṣó wáìnì mi ni pé ìwòyí kìnìkan kìnìkan. Ó pè mí ní, mo jáde fún program ní after 11, òun pè mí ní bí around bí after 1. Ó ní mo wà, àmọ́ ní mo wà nílé. Ó ní àpò òun fẹ́ wá sọ̀dọ̀ mi mọ́jú o, bí báwo dẹ̀ ní sóun lè máa bọ̀, báàbúrò òun kan náà wà pẹ̀lú òun, sáwọn lè máa bọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣá, sáwọn máa rí nǹkan jẹ táwọn bá dé. Mo ní ẹ máa rí búrẹ́dì jẹ àti minerals tèmi fúnra mi jẹ kù, tèmi náà nǹkan rí bákan fún mi. Ó ní òkè, òun ń bọ̀. Ó tún yá, ó tún pè, ó lóun ti pè ọ̀rẹ́ òun kan tó wà ní Ṣàpọ̀n. Ẹ̀yin tẹ́ bá mọ Ṣàpọ̀n dáadáa, ẹ mọ bí Ṣàpọ̀n ti jì sí iṣẹ́ àwo sí. Ó náà ọ̀rẹ́ òun yẹn sọ pé ọ̀rẹ́ òun kan ń ṣe birthday, òru làwọn wá ń ṣe, wọ́n fẹ́ ṣe mọ́jú, pé bóyá òun máa kọ́, òun àtàbúrò wọn á kọ́ lọ bẹ̀, àwọn máa darí bọ̀ tó bá dọwọ́ aago 4 àbí 5, wọ́n máa darí bọ̀ lọ́dọ̀ mi. Mo ní kò sí wàhálà. The next tí màá dẹ́ rí, mo kọ̀ receive private number kan gbà.
Hello, ṣó tèmi ṣe yẹn kémi lọ gbélẹ̀? Ah, ṣó tó ṣe láìpẹ́ yìí, lọ gbé kalẹ̀. Wọ́n sọ pé ó lágídí o, tó bá wọn ò lè má gbé kalẹ̀ bọ̀, má gbà ẹ́ nímọ̀ràn kí o lọ gbé show yẹn wálẹ̀. Anybody tó bá dẹ̀ ti download ẹ̀, tó upload ẹ̀, gbọ́dọ̀ máa fún ọ ní strike, kó máa take it down. Wọ́n ṣáà sọ gbogbo nǹkan tó fẹ́. Mo wá ní bàbá tó ẹ tó ń bá mi sọ̀rọ̀ yẹn, tẹ́ bá gbọ́ ohùn ẹ̀, ohùn àgbàlagbà ni. Yorùbá ló ń bá mi sọ o, kò sọ èdè mi o, Yorùbá ni o. Ó ṣáà bí kéèyàn máa pàṣẹ wàá wàá, kéèyàn máa pàṣẹ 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 fún yàn without even expecting anything tẹ́ni yẹn fẹ́ sọ. Ìgbà tó sọ̀rọ̀ yẹn tán, ó ní ṣé mo gbàgbọ́ pé wọ́n ní mo lágídí gan o, tó bá wù mí kí n má gbé fídíò yẹn wálẹ̀ ẹ́, ara máa sọ fèmí. Mo kọ̀ ní ẹ máa gọ o. Ó ní à ẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, ẹ gọ. Tí ó bá ṣe pé ẹ gọ̀, mo ṣe nǹkan ẹni gbé wálẹ̀. Ó ní ẹ ṣé òun lè ní kí gbé wálẹ̀ ni? Kí ló kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ Fúlàní? Ṣé Fúlàní lèmi ni? Kí ló tèmi dá sọ̀rọ̀ Fúlàní? Kí ló kọ́ èmi? Èmi ṣe lè gbérú ẹ̀ jáde? Kí ló kọ́ mi? Fúlàní mélòó ló lè ṣe bẹ́ẹ̀ fún Yorùbá, tó máa tọwọ́ bọ àṣírí Yorùbá, tó máa gbé jáde síta? Kíníkan kíníkan. Ibẹ̀ ni mo ti mọ̀ pé wà up to something. Mo wá ní ẹ wá, ẹ̀yin kéré, àwọn bàbá yín tó rán yín iṣẹ́, àwọn ni kó jáde kó wá bá mi fà. Ó ní ẹ̀ ṣé o tẹ́mi fẹ́ sọ nìyẹn, kémi má worry. Ah, ó tiẹ̀ ti da bẹ́ẹ̀, kémi má worry, kíníkan kíníkan. Ìgbà tó máa di after 3, bíi 5 or 10 after 3 ṣá, mo kàn bẹ̀rẹ̀ sí ní receive call láti àdúgbò tí mò ń gbé nílé iṣẹ́ àwọ̀ ẹ ló wá sí. Àwọn kan ti ya wọnú ilé ọ̀dọ̀ mi o, ẹ àwọn ò mọbi tó ti wá o, kíní kan kìnìún kan o, wọ́n blow siren gbé ibẹ̀ ni o, pé àwọn tó jẹ́ àwọn tó ń gbé apartment kejì, wọ́n ní Haúsá ló ń sọ, wọn ò sọ Yorùbá, pé wọ́n sọ pé èmi kọ́ kíní kan kìnìún kan. Inú ilé ẹni yẹn, wọ́n tú gbogbo inú ilé ẹni tó jẹ́ tó wà ní apartment kejì tó jẹ́ apartment bẹ̀, wọ́n tú bẹ́ẹ̀, wọ́n ṣe everything, wọn ò rí mi. Wọ́n wá sọ fún màá yẹn pé ṣèbí ilé ni mo ti ṣe program sí ní about 3-4 hours ago, níbo mo wà? Ìyẹn wá ní à Masbi ò gbé bíbá ẹ mọ́, Masbi ò gbé bímọ. Ìgbà tẹ́yìn náà ṣàwọ̀ ọbẹ̀ ẹ̀ẹ́rí pé wá empty. Wọ́n ní ẹ drum ẹ̀kọ́ lélẹ́yìí ni, kò ṣe kíní kan lélẹ́yìí. Wọ́n ní Masbi ti kúrò níbi ti pẹ́ ẹ̀. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ ni wọ́n kọ́ gbé woman yẹn, wọ́n jù sínú mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí ní pẹ́ àdéhùn òrìṣà. Ìgbà tó di pé wọ́n padà rí pé lóòótọ́ lóòótọ́ mi sí nílé yẹn mọ́, wọ́n wá gbé woman yẹn lẹ̀. Wọ́n wá ní kó sọ fẹ́mi, tèmi bá rìn kémi máa wò ẹ̀yìn, tèmi bá rìn kémi máa wò ẹ̀yìn. Ìbẹ́nu tèmi ló gbọ́rọ̀, ẹnu tèmi ló gbọ́rọ̀. Èmi tọwọ́ bọ àṣírí àwọn ọmọ gbé síta. Yorùbá mélòó, olóṣèlú Yorùbá mélòó ni wọ́n lè ṣe irú ẹ̀ fún, táwọn jẹ́ Fúlàní máa tọwọ́ bọ àṣírí ẹ̀ tó máa gbé síta? Fúlàní mélòó ló ti gbé àṣírí Yorùbá síta? Kó sọ fẹ́mi, tàbí tó bá máa wọn family mi, wọ́n ṣe débi ń pé wọ́n jẹ́ kó yé àwọn ènìyàn wípé níbo làwọn family mi wà, bó ni ìyàwó mi wà, bó lọmọ mi wà, bó làwọn ìyá mi wà. Má ṣe o, inú mi ò bá dùn tó bá yẹ kó bá mi lé lánàá, bóyá ibi tí gbogbo ẹ̀ ò bá ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo fi Ọlọ́run búra fún yín, ó dùn mí pé mi sì lé. Mo fi Ọlọ́run alààyè búra fún gbogbo ọmọ Yorùbá, ó dùn mí pé mi sì lé. Ah, mi lè wá kúrò ní joyè ilé bàbá ẹ̀. Ẹ mọ ìgbà tí mo ti sá fáwọn wèrè yìí ni, àwọn ló lé mi kúrò lù lórí ọ̀rọ̀ Fúlàní kàbáyé. Àwọn ló lé mi kúrò nílùú, wọ́n lé mi wọ ìlú tí mo kọ́kọ́ gbé tẹ́lẹ̀ yẹn, Kótónú. Wọ́n lé mi wọ ìlú yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń wo program mi dáadáa, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ bó ṣe ń lọ. Nígbà tí gbogbo scene yẹn ṣẹlẹ̀, mo ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Wọ́n kọ́kọ́ fowó bẹ́ẹ̀ mi ìgbà, yes, 76 million.
Kò ń ṣọmọdé owó. Nígbà yẹn, tí bá gba 76 million, ó máa go very far in my life, but tí bá gbà á, ṣé mi ní ná tán ni? Mo máa ná tán. Ẹ èmi ajágbowó lèmi, kíní kan kìnì kan, níjọ́ táwọn bá mú mi, wọ́n máa pa mí ni, wọ́n máa. God so good, ìkan náà àwọn tó wà nílé yẹn tó súnmọ́ mi dáadáa, ó record gbogbo nǹkan tí wọ́n sọ. Báyìí báyìí, mo sọ fáwọn yẹn náà kó máa lọ sọ́dọ̀ àwọn ìyá wọn for now, kó fi gbogbo environment yẹn lẹ̀, torí pé mo fẹ́ wá sọ̀rọ̀ tí mo sọ yìí, kó má di pé máa lọ padà tó lọ ká wọn mọ́lé. Ẹ̀yin náà ẹ wò. So ìyẹn ni pé ó lè dùn àwọn Fúlàní yìí, ó lè dùn wọ́n. Ṣèbọ́ sọ pé lẹ́nu lásán làwa tá à ń ṣe Yorùbá Nation ni. Àṣírí tí mo tú ìṣẹ̀lẹ̀ wá dùn yìí tó yẹn, débi pé tí wàá fẹ́ pa mí mọ́lé. Ṣèbẹ́ ní àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn aláìní nǹkan ṣe ni. Èmi mọ̀ pé àṣírí yẹn máa dùn wọ́n ni mo ṣe jí lóru, tí mi ṣe lọ́sàn-án, tí mi ṣe láàárọ̀, mi ì ṣe ní time tó jẹ́ wípé kó tó tó alẹ́ wọ́n lè kàn mí lára. Mo ṣe lásìkò tí gbogbo ayé ti sùn. Nǹkan yẹn ó ti bọ́ sí mi lọ́wọ́ látọwọ́ ìrọ̀lẹ́, but alẹ́ ni àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn pè mí pé ó yá, dìde kí o lọ ṣe. Torí pé nígbà tí àwọn information yẹn kọ́kọ́ bọ́ sí wa lọ́wọ́, ẹ dẹ̀ mọ̀ pé èmi mi fẹ́ ṣe nǹkan láì ṣe pé àwọn tó yẹ kó mọ̀ mọ̀ sí. Mo ní kíní yóò possible. Wọ́n ní máa bí má sọ pé kò possible o, kò sí nǹkan tí ó possible Nàìjíríà o. Orílẹ̀-èdè mélòó lèmi rí lágbàáyé tí àwọn jàǹdùkú, àwọn adàlúrú, wọ́n á máa pa àwọn èèyàn ẹ̀ báyìí, tó dẹ̀ máa dákẹ́ tá a máa wò? Mo ní kò sí. Wọ́n ní good. Tèmi bá ti mọ̀ pé kò sí, ṣé kò ṣẹlẹ̀ Nàìjíríà? Mo ní bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí. Wọ́n ní ẹni wàá fi mọ̀ wípé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Bàbá yẹn wá ṣe example kan fún mi tèmi náà máa ń sọ fáwọn èèyàn dáadáa. Bàbá yẹn ní ẹnìkan wà, ó sọ̀tọ̀ kan fáwọn. Ó ní wọ́n ní ìjọba Nàìjíríà, wọ́n ń lé àwọn màálù, wọ́n ní gbogbo màálù tó bá ti rí kó máa mú. Bí àwọn màálù yẹn ṣe ń sá lọ, ewúrẹ́ náà kàn bẹ̀rẹ̀ sí ní sáré tẹ̀lé ni pé àlàyé òun kẹ̀ pé kójú má rí bí. Wọ́n wá bi ewúrẹ́ yẹn pé kí ló mú ẹ tó ń sọ? Ó ní àà, ó nígbà tó kọ́kọ́ mú bàbá òun kan tó kó mọ́ màálù, nígbà tó mú àwọn màálù, wọ́n ní ó tó 20 years kí wọ́n tó rí yàtọ̀ láàrin màálù àti ewúrẹ́ yẹn. Tó túmọ̀ sí wípé tẹ́nìtì bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, kéèyàn kọ́kọ́ gbágà. Ẹ̀yin náà ẹ wo adúrú evil plan táwọn Fúlàní yìí tí wọ́n ní fún wa. Ẹ wo plan wọn mẹ́ta mẹ́wàá tí mo tú àṣírí ẹ̀. Nígbà tí mi ń ṣọmọ àlè, màá gbàdúrà àṣírí tó tó yìí, màá wá dákẹ́. Blueprint tí wọ́n, secret blueprint táwọn northern elders tí wọ́n ṣe fún Shettima tó fẹ́ lò, tó bá jẹ́ kí bàbá Tinubu kú within 3 months tí wọ́n predict. Yes, ó wà ní agenda wọn kókó tó tóṣù 3 pé Tinubu máa kú, pé Shettima máa take over. Tí Shettima bá take over, á declare Nigeria as an Islamic state. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Mo nírọ́ ni, kò lè possible. Wọ́n ní kí n gbàgbé ẹ̀. Ẹlẹ́kejì tó jẹ́ alákọ̀ọ́kọ́ nùwé yẹn, ó máa suspend gbogbo òfin tó ní kankan ṣe pẹ̀lú campaign, protest, agitation, self-determination. Gbogbo kinní yẹn, ó máa suspend ẹ̀, kò ní sínú òfin wa mọ́. Á wá di pé gbogbo àwa tá à ń pariwo fún Yorùbá Nation, àwa tá à ń protest, tí ìjọba bá ṣèkàn tó ìdá everything, ẹni tó bá jáde, wọ́n á pa á. Tó bá dẹ̀ ti declare Nigeria as an Islamic state, automatically Sharia ni mo máa lò. Ìwọ tó bá jẹ́ babaláwo, tó bá mú ẹ kú ni. Ìwọ tó bá jẹ́ Christian, tó bá mú ẹ kú ni.
Ìwọ tó bá bá wọn kírun, tó bá mú ẹ, ikú ni. Ìwọ tó bá sọ pé ìdílé Ògún ló ti wá, tó wá rí ẹ tó ń bọ̀ gbọ́n àbó bọ̀ Ṣàngó àbó ń bọ̀ ya, ikú ni. Anything that ohun tó ń jẹ́ election, wọ́n máa suspend ẹ̀ till further notice. Shettima lè wà bẹ́ẹ̀ 50 years tí ó bá kú, kò dẹ̀ sí kankan tí yóò bá máa ṣe sí. Ó wà ní agenda wọn wípé Shettima máa pé tó bá wá possible pé Tinubu ó kú láàrin oṣù 3 allegedly, Shettima máa wá quietly, á ṣe bí èèyàn gidi, á máa ṣọ́ ìgbà tí Tinubu máa hand over fún as vice president. Kódà kí bàbá Tinubu náà ti fura, tàbí kí bàbá Tinubu fún ara wọn gan ṣe mọ̀ pé bàbá náà ń ṣe ẹran, wọ́n ń ṣe ẹran yí, wọ́n ń ṣe ẹran rírọ̀. Wọ́n lè ti gbọ́ pé àwọn arábìnrin ní plan fún ẹ o, tó máa fi tí Yorùbá Nation fi máa bọ́ sí, tó máa fi kúrò bí tó wà yẹn. Má ever for once gbé ìjọba fún Shettima, torí ó wà ní agenda wọn pé tí bàbá Tinubu tó bá ṣe mistake gbé ìjọba fún Shettima as vice president, bàbá Tinubu ò ní lè wọ ọ̀nà Nàìjíríà mọ́. Tó bá fẹ́ wọ Nàìjíríà, ó máa order arrest wọn, wọ́n dẹ̀ máa mú wọn. Àwọn Fúlàní tó Fúlàní, kí ni wọ́n lè ṣe? Gbogbo agenda 10 yẹn ẹ, tí bàbá Tinubu bá gbé, tó bá gbé kagbára fún wọn, láàrin ijọ́ 3, wọ́n máa execute gbogbo 10 yẹn. Á wá become full president. Bàbá Tinubu tó kọ̀ tí wọ́n gbé ọ̀bọ wọ̀gbẹ́, ọ̀bọ máa wá gbé wọn wọ̀gbẹ́. Bàbá Tinubu mú àwọn a lot of people ló ti kọ orúkọ àwọn tí wọ́n wà nídìí terrorism Nàìjíríà, but the Nigerian state failed to investigate it or prosecute them. Nísìnyí, lẹ́yìn ìgbà tí Shettima bá fagídí gba ìjọba, tó àná tó sọra ẹ̀ di president, wọ́n á wá máa ṣọ́ bàbá Tinubu jẹ́ tó máa wá arrest wọn, wọ́n á lọ tì wọ́n mọ́lé. Gbogbo àwọn atrocities tí wọ́n mọ̀ tí wọ́n ti ṣe, wọ́n á bá wọn gbé jáde síta. Ìyẹn ló ń pè ní àìtètè mólè olè mólóko. A lot of things ṣá. Mo ṣáà, ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, ẹ lọ wò. Ó wà ní agenda wọn wípé tipátipá tìkúùkù wọ́n máa gbé Chief Sunday Igboho. Ó wà ní agenda wọn, ó wà ní 1 to 5 agenda yẹn. Òun lèmi ṣe ń sọ fún yín pé àwa ọmọ Yorùbá, a ò mọ yìí, a ò mọ ohun tọ́lọ́run ń ṣe fún wa, torí pé bóyá wọ́n dífá ni o, bóyá bákan bákan ni o, bóyá torí pé àwọn alábọ̀dé ọmọ Yorùbá tó súnmọ́ wọn, wọ́n ti jẹ́ kó mọ̀ wípé ọmọ ẹyọ kan tẹ́ ń wò yìí, kẹ́yìn 10 million dúró máa lé yín o. Ẹ mọ̀, ó ti ní nǹkan táwọn Fúlàní gbọ́ tí wọ́n fi ń bẹ̀rù Chief Sunday Igboho tó yìí. Bẹ́ẹ̀ ni gbogbo wa la rí ńjọ́ kìíní àná tó pa àwọn ọba méjì lẹ́kìtì, tí gbogbo àwọn ọlọ́pàá, gbogbo àwọn army sọ̀rọ̀, táwọn Fúlàní yẹn ò dáhùn. Àwọn security ń sọ̀rọ̀, wọ́n kó army wá sékìtì ní time náà ni wọ́n tún pa ọba ní Kogi. They don't care, but the moment tí Chief Sunday Igboho sọ̀rọ̀, gbogbo àwọn Fúlàní ajínigbé wọ́n sá kúrò nípìnlẹ̀ Èkìtì lẹ́sẹ̀kẹsẹ̀. Wọn lọ́bẹ̀ o. Chief Sunday Igboho wà ní Germany ni wọ́n ti sọ̀rọ̀ pé ó yá, gbogbo ẹ̀yin Fúlàní, gbogbo ẹ̀yin ajínigbé tẹ́ wà nípìnlẹ̀ Ondo, tẹ́ wà nípìnlẹ̀ Èkìtì, mo fún yín ní ṣé 12 hours ní àbí 24 hours. Gbogbo yín lẹ rí fídíò yẹn tí mo fi hàn yín gbà yẹn, tó ń sá korobá korobá, táwọn aráàlú yẹn fi drone tí wọ́n fi capture gbogbo movement wọn, bí wọ́n ṣe ń sá lọ. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Báwo máa ṣe rí àwọn àṣírí báyìí tí màá panu mọ́? Kò possible. Ó wà ní agenda wọn wípé tí anyhow anyhow tí bàbá Tinubu bá lọ hand over fún Shettima olórí burúkú yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá á máa wà under captive.
Ilẹ̀ Yorùbá, wọ́n máa parẹ́ lórí map pátápátá. Yes, ó wà ní agenda wọn. Kò ní sí ohun tó ń jẹ́ Yorùbá mọ́. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ń jẹ́wọ́ agbára ẹ̀, kò dẹ̀ yé lu ọmọ ẹ̀, Olóyè Sunday Igboho, fún wa. Ẹ bá wò dáadáa, olówó ni Chief Sunday Igboho, ọlọ́lá ni wọ́n, ọlọ́rọ̀ ni wọ́n, wọ́n wà ní àwọn olówó ayé. Ah, tó bá sọ pé àwọn tó wáyé tó lówó, Olóyè Sunday Igboho ráyé wá, wọ́n lówó, wọn ò dẹ̀ ṣe money misroad. Tí gbogbo olówó ilẹ̀ Yorùbá, gbogbo ọlọ́lá, gbogbo ọlọ́rọ̀ tó bá lè nírú ọkàn tí Chief Sunday Igboho ní yìí, ṣe rò pé ìyà máa jẹ ọmọ Yorùbá ni? Ìyà ò ní jẹ ọmọ Yorùbá. Ẹ mọ thousands of people tí Chief Sunday Igboho ń bọ́ every month tèmi mọ̀. Kò ń ṣe pé tí mo gbọ́ lẹ́nu ẹnìkan tí mo mọ̀, tí mo ti bá wọn sanwó fún rí, tí wọ́n ti ní Mass B gba owó yìí lọ gbé fẹ́ni báyìí, sọ pé kó disburse fáwọn báyìí báyìí. Ọmọ Yorùbá, aláàánú wa ni ọmọ Adéyẹmọ. Lára ìdí tí àwọn Fúlàní terrorist tí wọ́n fi ń ṣe mọ̀nàmọ́ná tí wọ́n ń ṣe ni wípé wọ́n ń threaten bàbá Tinubu, wọ́n gbọ́dọ̀ mú Chief Sunday Igboho, pé tí ẹ̀ bá mú ọ, tẹ́ bá fi lè mú Ìgbòho, ìkòkò ò ní gba gbomi kí ó tún gba kinní kan. But bàbá Tinubu jẹ́ àgbàlagbà ọlọ́pọlọ, wọ́n jẹ́ àgbàlagbà ọlọ́gbọ́n, wọ́n jẹ́ àgbàlagbà tọ́lọ́run fún nímọ̀. Àwa wá ń bẹ̀ wọ́n kó wá lo ọgbọ́n àtìmọ̀ yẹn sílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, tẹ bá mọ ohun tí Tinubu náà ń pass through báyìí báyìí, ẹ mọ̀ pé kò ń ṣe wàsà. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, a lot of people á máa wò pé tí wọ́n ti fún Mass B lówó ní. Tó bá jẹ́ pé wọ́n ti fún mi lówó, studio tí mò ń pariwo pé kẹ́ ṣí fún mi látijọ́ yìí, màá ti lọ ṣí. Ah, lára ohun tó lè jẹ́ kínú mi dùn nìyẹn, dùn jù, kí n rẹ́ni fún mi pé a Mass B gba 10 million lọ fi ṣe ìwọ̀nba nǹkan díẹ̀ tó bá kánú studio ẹ̀. Tí bá ṣẹ́ 10 million, tí bá ṣẹ́ nílùú tí mo wà, kò wọ 3 million, but at least tí n bá ṣe yìí, màá sì fẹ́ ra one or two things. Mo dẹ̀ ń sọ fún yín, ibi tí mo fẹ́ gbà ń sìn, ó ti di 1.5 million báyìí, about three something nísìnyí báyìí. Tí bá máa lọ bí máa yẹn sìn, tá bá máa fi exchange rate, ó lè ti wọ 2 million. Ìyẹn irú ibi tí mo fẹ́ gbà. Ẹnìkan sọ fún mi pé kí n má gba ilé elérò, self compound ní kí n gbà, tó máa jẹ́ mi nìkan àtàwọn family mi àti studio mi la máa wà bẹ́ẹ̀, tẹ́nì kankan ò ní bá wa gbé. Ìyẹn ń sìn, àfi kéèyàn níbi 3 million lọ́wọ́, màá lè ṣẹ́ sówó ìlú tí mo wà yìí, á lè wúlò níwọ̀nba. Ọmọ Yorùbá, ẹ make me happy nígbà tí mo wà láyé nísìnyí. Ẹ wo owó àná sìn, tó bá jẹ́ pé wọ́n ti wá ká mi mọ́lé tó pa mí, ó dá mi lójú pé ọmọ Yorùbá ní ẹnu ilẹ̀ tó mọ́ yìí, lẹ́nu àsìkò tá a wà yìí, àwọn ọmọ Yorùbá ti máa dá more than 30 million fún àwọn ẹbí Mass B TV. Pé à ẹ pẹ̀lẹ́, ẹ kinní kan, wọ́n á tún wá máa kí wọn kú ọ̀fọ̀. Lágbára Ọlọ́run, wọn ò ní kí wa kú ọ̀fọ̀, àní rógun ọ̀fọ̀, ọ̀fọ̀ ò ní wọlé wa wá, àní rókù wọlé, àní rókù jáde lágbára Ọlọ́run. Èmi ọmọ yín Mass B TV, Ọlọ́run Olódùmarè á túbọ̀ fèmí náà lẹ́mìí gígùn, mi ní fòṣánlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, bẹ́ẹ̀ náà ló máa rí fún yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí, bó ṣe bí ó ṣe bí ọkàn yín ṣe rí sí mi, Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀ fẹ́ yìí náà ní ìlọ́po ìlọ́po 1 million lágbára Ọlọ́run. Torí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò mí, 95% lẹ nífẹ̀ẹ́ mi. Lẹ́yìn tí mo ṣe show yẹn ní òru àná, láàárọ̀ yìí sì, mo ti receive a lot of calls táwọn èèyàn sọ fún mi pé Mass B, ah, mo tó gbé jáde, ah, Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ ẹ o. Èmi náà mọ̀, mo dẹ̀ mọ̀ mọ̀ gbé jáde ni. Mi ì lè wá kúrò lè joyè ilé bàbá ẹ̀.
Mi ì lè wá kú, kò lè jóyè lé bàbá ẹ̀. Àwa we know this is going to happen. Mo mọ̀ kó máa ṣẹlẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe alákọ̀ọ́kọ́ tó máa ká mi mọ́ lélẹ́yìí. First time tó máa wá tí wọ́n ní bá mi lé lélẹ́yìí, wọ́n ti wálẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá mi lé, tó jẹ́ wípé irin méjì pàdéra wọn, ìkan dẹ̀ tẹ̀ fún kan, wọ́n dẹ̀ padà tẹ̀ fún mi. Mo fi sá wọ ìlú tí mo kọ́kọ́ lọ, ìyẹn Kútọ́nù, kó tó di pé mo wá wà nílùú tí mo wà sí. Ọmọ Yorùbá, ẹ support Masbi TV. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti wà lórí channel mi, mi ì lè sọ channel ẹlòmíì o, channel èmi Masbi TV, ọmọ Ògúnbíyì. Tẹ́ bá ti wà lórí channel tèmi, ẹ jẹ́ kọ́kàn yín máa balẹ̀, ẹ máa mọ̀ ẹ̀gbọ́n kan múná lọ múná bọ̀, ṣàjébù ni mò ń tàn. Mo sọ fún yín, kẹ́ support mi. Gbogbo tó fẹ́ fi ṣí láti 6 million tí mo ti ń pariwo, owó yẹn ti wọ 10 million sí kí n ti nílò kúkú wọ̀ kàṣà ní 10 million. Àwọn tí wọ́n ò nífẹ̀ẹ́ wa, wọ́n ń fowó bẹ̀ wá, wọ́n ń ṣe oríṣiríṣi, àwa ò dẹ̀ ní gbà láéláé. Ó pè mí kí n máa tọrọ lọ́wọ́ ẹ̀ ọmọ Yorùbá bí mo ṣe ń tọrọ yìí, ju kí n lọ gbowó tí màá gbà tí màá padà fẹ̀mí mi ṣòfò. I'm not just a member in Yorùbá Nation, I am among the foundation. Ìbúra wà, ìmùlẹ̀ wà, gbogbo ẹ̀ ló wà. Yes, mo sọ. Ẹlòmíà ní owó owó bá dẹ̀ máa sọ síta. No, kẹ́ lè mọ̀ wípé kò sọ́nà bẹ́ẹ̀. Ah, mélòó la fẹ́ rí? Ṣé ìta gorí igi tẹ̀sẹ̀ wa ò kanlẹ̀ ni? Ṣé ìta ṣe ní agbada mi? Ẹ wò ó, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Masbi wà nú àwọn tí ò tiẹ̀ gbọdọ̀ fi ṣeré pé mo fi Yorùbá ẹ́. Ah, ojú ti rí. Ẹ gbọ́ nǹkan tí bàbá Gbàgede Ìmọ̀ sọ ní àná ni, bí àná àbíjẹta, mo rí fídíò wọn kan tí wọ́n address Àṣàkẹ́, ìyẹn àṣà ti ṣe. Wọ́n address ẹ̀, wọ́n correct ẹ̀ pé ìwọ ẹ mọ̀ wọ́n, ó dùn wọ́n pé odindi àwọn ní ohun tá a ti jọ fojú fì ní movement. Ẹ̀rí púpọ̀ tó dárúkọ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n dárúkọ Masbi TV náà torí àjọ wà ń lé ni. Wọ́n dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Mò ń ṣe gudugudu méje, mò ń ṣe yàyà mẹ́fà. Gbogbo ẹ̀yin ìyá wa lè testify sí, lẹ mọ̀ pé mi ọmọ yín Masbi TV mi kì í ṣe ọ̀lẹ. Ó dẹ̀ wà nù kan tí bàbá mi olóyè Sunday Igboho fi nífẹ̀ẹ́ mi dọ̀la. Wọ́n mọ̀ pé alákíkanjú ọmọ ni mí. Wọ́n dẹ̀ mọ̀ pé èmi ò sínú àwọn tó lè dalẹ̀ Yorùbá. Nǹkan kan ló wá ń dùn mí. Àwa ta ní irú ọkàn tí Masbi TV ní yìí, àwa nìyà wa ń jẹ jù. Àwa tó yẹ pé àwa ni foundation movement. Ẹ lọ wo gbogbo àwọn tí a jọ wà ní the same, kì í sọ pé the same rate nínú Yorùbá Nation. Ẹ̀sìn ní mọ́tò ló wà. Ẹ wò mí yọ̀, olórí ọ̀dọ́ all over South West, olórí ọ̀dọ́ gbogbo ilẹ̀ Yorùbá, ẹsẹ̀ ló fi ń rìn káàkiri. Kò ní mọ́tò, kò ní mọ́tò débi tó máa ní lẹ́tì foundation wà lórí ẹ̀. The same thing with me. Mi ì ní táyà, ẹsẹ̀ ni mo fi kó káàkiri. Àwa ò dẹ̀ worry torí pé àwa ò ṣe movement yìí nítorí owó. Àwa ń ṣe tọkàn. Àwọn tó ṣe tí wọ́n ra mọ́tò tó kọ́lé náà, ẹ má ṣì mí gbọ́ o, mi sọ wípé olè ni wọ́n ò nù. Àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọlọ́run ti mọ̀gbà tí màá bẹ̀rẹ̀ sí ní lo mọ́tò. Ọlọ́run ti mọ̀gbà tí màá ní standard studio. Ọlọ́run ti mọ̀gbà tèmi bá dẹni tó ń lo mọ́tò. Ọlọ́run ti mọ̀gbà tí màá wọ account mi báyìí, tí màá dẹ̀ máa rí 20 million, 30 million, 50 million, 500 million nú ẹ̀. Ọlọ́run mọ̀gbà tó bá dẹ̀ jẹ́ legit. Mo fàsìkò yìí kí bàbá wa, president gbogbo Ìfẹ́lódùn káfàtà ní gbogbo àgbáyé, bàbá wa Gani Alágbàlá. Mo kí yín, ìyáàfin ìyá wa Kentos Àbẹ̀bí, Kí yín. Bàbá mi Àkànbí Yágbóyájù, mo kí ẹ̀yin náà. Ìyàwó àṣà àti ṣe tó jẹ́ vice president ti Yorùbá World Media, mo kí yín. Bàbá wa Àkànbí Yágbóyájù, ọkùnrin takuntakun, ọkùnrin 10, ọkùnrin wàwà wúwo, àtàárọ̀ àtọ̀sán àtalẹ́ tó fi ń sin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kò ní bàjẹ́ fún gbogbo wa. Mo kí ara mi náà o, èmi ọmọ yín Mass B TV, mo kíra mi, mo yìn mí, torí mo mọ̀ pé Ọlọ́run ń lò èmi náà níwọ̀nba ìwọ̀nba tí mo lè ṣe. Ẹ wo àṣírí tí mo tú lánàá nísìn. Tí mi bá tú àṣírí, ó ṣeé ṣe ká má rẹni tó máa láyà láti wá tú. Bẹ́ẹ̀ ni, àṣírí tí mo tú ní òru àná, ẹ lọ sórí YouTube Mass B TV, mo stream ẹ̀ síbẹ̀ about one hour plus. Ó lójú ẹni tó lọ́kàn láti tú àṣírí yẹn, tí wọ́n ní pa bígbà tí wọ́n bá ń pa ẹdìyẹ. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ tú ni, mo mọ̀ọ́mọ̀ tú lóru yẹn, torí pé tí mi bá tú, mo lè má ro oorun sùn, ẹ̀rí ọkàn lè máa jẹ́ mi, màá máa ronú káàkiri, but kí n sọ, kí n clear conscience mi. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé mo ní ẹ̀rí ọkàn, mo dẹ̀ ní ààyò ọkàn ló dífá fún mi tẹ́ fi gbogbo bọ́yé ń fà mí lọ́tùn tó ń fà mí lósì tí mi dá wọn lóhùn. Kódà ẹni tá jọ ń ṣe Yorùbá kan náà, tá jọ ń ṣe Yorùbá Nation kan náà, mi ṣẹ̀ṣẹ̀ máa sọ. Ọ̀dọ̀ àwọn Dúpẹ́ Onítìrí, wọ́n ti pè mí tó fi $14,000 lọ mí. Wọ́n ní kí n kàn wá máa speak fáwọn, kí n lè máa promote ìyá àwọn, kí n máa promote ẹ̀ bí mo ṣe ń promote olóyè. Ó dé stage kan gan, wọ́n náwọn ò worry tí bá ṣì ń kí olóyè náà, kí n ṣáà máa kí ìyá àwọn náà, kí n máa gbórúkọ ìyá àwọn náà sókè, pé kí n wò ó náà, wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà. Mo ní ẹ wá, ẹ dúró bí tẹ dé yẹn. Iṣẹ́ kan náà wo ni wọ́n jọ ń ṣe? Iṣẹ́ kan náà wò? Ṣé bàbá mi olóyè Sunday Igboho ṣọ́ ń ṣiṣẹ́ fún olóṣèlú? Wọ́n ní à ìyá àwọn. Mo ní ẹ gbàgbé ẹ̀, ìyá yín ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú, kódà fáwọn Fúlàní kàbà tó jẹ́ ọ̀tá ìran Yorùbá. Gbogbo wọn bá dákẹ́ lọ. Mi ò mọ tó jẹ́ ní gbogbo wọn tún fly up. Mo ní ẹ wá, ohun tẹ bá wá, ẹja ni kì í ṣakàn. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé nílẹ̀ Yorùbá, tó bá sọ pé nǹkan ẹja, nǹkan tó sọ̀rọ̀ ńbẹ̀ ni. Tó bá sọ pé akàn, ọ̀rọ̀ wà ńbẹ̀. Bí mo ṣe blast wọn tí mo jáde nìyẹn. Wọ́n ti pè mí sí meeting tó ẹ̀mẹ́ta sí ẹ̀márùn-ún. But èmi ọmọ yín Ògúnbíyì Williams Olúwatósìn, mo jẹ́ kí wọ́n mọ̀ wípé kò ń ṣe gbogbo ọmọ Yorùbá ló jẹ́ ẹrú owó. I am not a slave to money. Tí bá jẹ́ slave to money ni, 14,000 táwọn fi ń lọ̀ mí, ẹ̀gún ni. Ẹ mọ ohun táwọn Fúlàní fi ń lọ̀ wá ni. Ara nǹkan tó dẹ̀ dùn àwọn tó jẹ́ kó dùn àwọn Fúlàní yẹn jù, àṣírí point 10 tí mo tú, blueprint tí wọ́n tí mo expose, tí mo leak ẹ́, n tó jẹ́ kó dùn wọ́n jù ni wípé wọ́n mọ̀ pé àwọn international communities, wọ́n máa ń listen sí program mi, wọ́n máa ń observe ẹ̀. Òun lèmi ṣe máa ń sọ fẹ́yìn ìyá àti bàbá wa wípé tẹ bá ti rí mi ọmọ yín tí mò ń ṣe program báyìí, ẹ máa bá wa comment tó gbóná tó dáa. Kò tí ì pọ̀ jù tọ́mọ Yorùbá kan bá comment 50 times. Ẹ wá imagine kéèyàn bíi 5 million wo fídíò yìí, tàbí èèyàn bíi 500,000, èèyàn bíi 1 million, 5 million kan wò, kéèyàn kọ̀ọ̀kan wá comment 50 50 times, kí wọ́n jẹ́ kó mọ̀ wípé Yorùbá Nation yìí la fẹ́. Olóyè Sunday Igboho ń ṣe jàǹdùkú. Báwo lèèyàn ṣe máa ní kí n gbowó, kí n máa tako ọmọ Adéyẹmọ, kí n máa tako Yorùbá Nation, nígbà tí ò ń ṣe pé mo láwọn ọpọlọ tí mi dẹ̀ ní ní lágbára Ọlọ́run, tí ò ṣe pé bipolar ń bá mi jà? No, mo wà medically and ethically sound. Ẹ di owó yín mú lọ́rọ̀ kan ṣá, Ọlọ́run kò mí yọ.
Torí irú alẹ́ àná yẹn, tó bá jẹ́ pé wọ́n wá ká. And nísìnyí báyìí, I'm using this opportunity láti sọ fún gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ mí dáadáa, ẹni bá fẹ́ wá mi wálé nísìnyí, kó pè mí kó tó wá mi wálé. Ìwọ tó bá kọ̀ yọ sílé mi gbùù, bí mo ṣe máa treat ẹ ò ní like ẹ. Fi mí lẹ̀ sórí ọwọ́ mi. Ẹni tí ó dẹ̀ mú páàsì mi lẹ̀ tó sọ fún wọn pé mo wà nílé, ẹni yìí ojú ló pọn lọ́dọ̀ mi o. Nígbà tá a wà ní primary school, tá a ṣe common entrance, a fẹ́ wọ JSS 1, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé hustler lèmi láti kékeré, bí ká ṣalábàárù, ká lọ party, ká bá wọn kó ṣíà, ká bá wọn nu ṣíà, ká ta pure water. Tó bá di ìdájí ká tó lọ sí school, àtàgò 1:30 ságo 4:30 ságo 5, a máa já tírélà Indomie bíi méjì mẹ́ta. Tá bá já tírélà Indomie, ìgbà yẹn Indomie rí nìkan tí gbèyàn jẹ́. À já mọ́tò Cowbell, sachet Cowbell dánù, Blue Boat, tàbí ká já pálí biscuit every blessed day from Monday to Monday, even with Sunday. Date tí Sunday kọ́ máa ń yàtọ̀ ni wàá máa ṣe. Ìdájí màá jí já tírélà Indomie. Tó bá kù díẹ̀ kílẹ̀ tó mọ́, àwọn kan wà tí mo máa ń bá gbá wájú ṣọ́ọ̀bù wọn. Káwọn tó dé láti ilé, gbogbo wájú ṣọ́ọ̀bù wọn á ti mọ́. Màá bá wọn ṣe yẹn láàrin aago 5 ságo 6 tàbí aago 6:30. School uniform tí màá wọ̀ lọ school, ó ti wà ní báàgì mi. Máa ń gbé síbi tá a máa ń dúró sí. Tí bá ṣe yẹn tán, màá gbé ìwé, màá sáré kàwé ní one hour, màá face school. Tí bá tún dé school, ẹni tó jẹ́ teacher mi ní throughout ní primary school ni àwọn teacher mi, àwọn teacher tó jẹ́ wípé wọ́n máa ń tà nǹkan school ni. Teacher mi kan wà tó ń jẹ́ Mrs. Ọládẹ́yìndé. Mò ń wá nọ́mbà woman yẹn up till now. Àwọn ló kọ́ mi ní primary school. Èmi ni màá gbé buns tí màá lọ kiri ẹ̀, màá tà á fún gbogbo ọmọ school. Owó tí n bá pa, wọ́n á kó fún mi, kí n kó sápò dání. Tí n bá tà yẹn tán, tó bá di closing time, màá tún gbé àpò, màá lọ bá wọn kó èpo ọ̀gẹ̀dẹ̀ táwọn ẹlẹ́dẹ̀ ìyá yẹn ṣe piggery lọ́fẹ̀ẹ́ lófò ni o. Màá bá wọn kó èpo potato, èpo iṣu, èpo ọ̀gẹ̀dẹ̀, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣáà, màá bá wọn kó. Tí wọ́n bá wọn gbé débi tí wọ́n ti máa wọ mọ́tò, wọ́n lè fún mi ní ₦20 tàbí ₦50. Nígbà yẹn, ₦20, ₦50 yẹn dàbí kó fún yàn ní 1,000 nísìnyí. Kò tó ṣe kankan, but at least tí èèyàn bá fẹ́ jókòó jẹun ẹ̀kan, béèyàn ò tiẹ̀ yó, èèyàn á sì mọ̀ pé òun jẹun gbà yẹn. Tí n bá tún wá dé àárín ọjà, tí n bá kúrò lọ́dọ̀ tiwọn ní bóyá bí ọwọ́ aago 4, 5, màá kọrí sínú ọjà, màá tún lọ máa bá àwọn èèyàn gba àárù. Tí n bá ṣèyẹn tán, tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, màá lọ títì, màá lọ fọ gíláàsì mọ́tò. Tí n bá ṣèyẹn tán, já sílé, màá kàwé díẹ̀, màá sùn díẹ̀. Tó bá di 1:32, màá tún ti jí, mo fẹ́ lọ já Indomie. So mò ń rí, èmi ni mò ń sponsor ara mi fún school. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ni mo sọ débẹ̀ tí mo la jọ lọ school. Nígbà tèmi sanwó common entrance, òun ò rí tiẹ̀ san, èmi mo bá san. Every blessed day, ọ̀dọ̀ mi ló ti ń jẹun. Owó mi la fi jọ ń jẹun. A jọ lọ sí the same junior school, the same senior secondary school. At the end of the day ńkọ́, ohun tó máa fi san fún mi leléyìí. Òun ló pè mí tí mo ní mo wà lé. Ọlọ́run ló wá ní kí n lo, kí n play joker fún, torí pé ibi tó mọ̀, ibẹ̀ kọ́ ni mò ń gbé nísìnyí. Mi ò gbé bẹ́ẹ̀ mọ́. Ó wà lọ́kàn mi pé tó bá ti débẹ̀ yẹn tí ó rí mi, wọ́n á sọ fún pé mi ì gbé bẹ́ẹ̀ mọ́. Màá wá dúró lọ́ọ̀kan, màá watch dáadáa. Tí bá rí pé òun nìkan ló ń bọ̀, màá mú lọ ibi tí mo wà. Ohun tó wà lọ́kàn mi nìyẹn. Torí owó èló ló fẹ́ fún pátápátá ẹ̀, wọ́n á fún ní 10 million àbí 5 million.
Bó ṣe pè mí, kódà ó tún bá mi ṣe video call. Yà mo ní àìlè mú wa rí àwọn ọmọ mi mọ̀ pé kò ṣe ibi tóun mọ̀. Ọmọ Yorùbá, a máa gbalẹ̀ Yorùbá sẹ̀. Ẹni tó bá ní ká má gbalẹ̀ Yorùbá, òun ló ní ṣojú ẹ̀. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Ẹ máa wò pé ṣé mo fẹ́ sọ Ìgbòho dọlọ́run àbí Bàbá Akíntóyè ní? Rárá o, mi ì sọ wọ́n dọlọ́run o. Ṣùgbọ́n kò tí ì pọ̀ jù tá a bá ń fún wọn lápọ́nlé. Bíbélì gan sọ, ó ní ẹni tá a bá ṣe lóore tí ó dúpẹ́, bí ìgbà tí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ẹ má jẹ́ á hùwà bí ọlọ́ṣà. Ẹ wo adúrú nǹkan tí Sunday Igboho ṣe fáwọn ọmọ Yorùbá. Gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a máa fi sán fún wọn ni pé ká da movement rú, ká lọ gbàbọ̀dè, ká lọ gbowó. Tí bá fẹ́ gbowó, màá ti gbowó tipẹ́tipẹ́. Mo dẹ̀ láwọn tó jẹ́ pé wọ́n tún sì ready àti kówó lẹ̀ up to now pé kò má bá wọn pariwo Yorùbá Nation mọ́. Ọlọ́run Olódùmarè gbọ́, àwọn ò ní gbà. Irú ọ̀rọ̀ máa ti kọjá ọ̀rọ̀ ẹni tó gbọ́dọ̀ gbà gbà tí ò ṣe pé mi ì nífẹ̀ẹ́ ara mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ rí tán náà ṣe Yorùbá Nation mọ́ yẹn, àwọn tó jẹ́ pé wọ́n dé lọ́sàn-án gangan ni. Kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ ní era yìí, ó ní ẹgbẹ́ kan táwa kan ń ṣe bí ẹgbẹ́ security àti fún ìjàngbara ilẹ̀ Yorùbá. Ìbẹ́ gbogbo ẹgbẹ́ tí mo dálẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ oògùn ìjàngbara tó dájú. A máa kó àwọn àgbàlagbà fún ní títí tá a máa kó wọn jọ. Oògùn wo lẹ̀yin mọ̀? Oògùn wo lẹ̀yin mọ̀? Oògùn ìdáàbòbò ni o. Oníkálukú á mú idea ẹ̀ wá. A máa task ara wa, à dẹ̀ kówó fún wọn, à lọ sọ́jà, à lọ ra àwọn èlò. A lè ṣe 500 pieces, 1,000 pieces. A máa pín fún gbogbo àwọn tá a mọ̀ pé wọn ò ní fi jalè. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Bàbá Professor Banji Akíntóyè, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. The same thing with our father, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọpẹ́ ló yẹ ká máa dá fún bàbá wa olóyè Sunday Ìgbòho ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ni, he deserve more than that. Ọpẹ́ nìkan ò tó fún nǹkan tí a lè fi san oore fún wọn, bí kò sí pé ká ṣáà máa dúpẹ́, torí a lè fún wọn lówó. Ẹ wò ìgbà tí wọ́n ti freeze account Chief Sunday Igboho, mo dẹ̀ jáde, mo sọ̀kan tó máa tó kó lè jẹ́ solution. A lot of people are not talking about it just because wọ́n rí ní pé táwọn bá pariwo lórí ẹ̀, ó ṣeé ṣe káwọn má rí owó tó pọ̀, ó ṣeé ṣe kí àwọn má pa owó tó pọ̀ ní orí channel wọn. Few people ló ń pariwo ẹ̀. Bóyá àwọn ọ̀dẹ̀ gbà mí gbọ́ ni o. Ẹni tó jẹ́ vice president Ìfẹ́lódùn, mo pè wọ́n, mo sọ fún wọn, ìyá yẹn fẹ́ gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ṣẹ́ pọ̀ lọ́rùn ìyá yẹn báyìí ní ìyá wa Àbẹ̀bí, Àbẹ̀bí Kentos. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìfẹ́ hàn sólóyè Sunday Igboho for the fact pé àwọn ni wọ́n sì ń jẹ́ káwọn Fúlàní máa dúró láti pé tí wọ́n ń delay agenda wọn. Ìyẹn nìkan gan tó lọ́tọ̀. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, Freedom World tó lóyè Sunday Igboho wà ní ò tí ì jẹ́ káwọn Fúlàní kí wọ́n ya bò wá. I swear to God, tí mo mọ̀ tó dá mi lójú with confirmation. Yes. Ọmọ Yorùbá, ẹ ká rọ̀gbà yìí Chief Sunday Igboho ká rọ̀gbà yìí bàbá Akíntóyè ká. Ẹ má jẹ́ ká jẹ́ káwọn bàbá yìí máa kábàámọ̀ lórí pé a wá fi nǹkan tó yẹ ká máa ṣe sílẹ̀. Nǹkan tí ò jẹ́ ká máa ṣe ní ọ̀pọ̀lọpọ̀ wa ń face. Odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni. Yorùbá Nation ló sọ ọ̀pọ̀lọpọ̀ wa dèèyàn. Lóòótọ́, mo ti dìlú mọ̀ọ́ká kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Yeah, mo ti dìlú mọ̀ọ́ká. Fídíò tó sọ mí dẹni, fídíò tó gbé mi wá sí limelight, mo ti ṣe fídíò before then o, But fídíò táwọn èèyàn fi mọ̀ mí, tó jẹ́ pé orúkọ yẹn mò jẹ́ dèní, is more than 13 years tí mo ti ṣe, tó wà lórí YouTube, than 13 years. Ẹ lè mọ̀ pé no be today, no be mọ́ínmọ́ín. Freedom for Chief Sunday Igboho, freedom for Baba Banji Akintoye, freedom for Yorùbá Nation, freedom for all arrested freedom campaigners. Kó tó di pé, ah, kíní, ah, ó ti gùn. Oh my God, mi ì dẹ̀ fẹ́ kó gùn.
This is Baba Ifa Akẹ́rù Master, Yorùbá Nation kì í ṣó peace o.
Bẹ́ẹ̀.
Tó ń gbé kí ni jágbàjà gbá lórí ọ̀gẹ̀dẹ̀ yá.
Àkókò ìwà ìlú.
Ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lọ́wọ́.
Ẹ jẹ́ bá wa share fídíò yìí tó gbogbo ọmọ ìgbà tó wà láyé. Ẹ kí mi kú oríire, ẹ kí mi kú àjàyè.
Torí pé kí ni Yorùbá Nation no going back.
Kò easy o.
Yorùbá Nation never going back. Àwa ọmọ ìlànà Oòduà là á sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Mo ń fáwọn ọ̀tá jó, ìyá yín lè rí dúró ẹ ní sí gbangba jẹ ìròyìn Fúlàní yìí o.
Nínú ẹ̀ka nínú Abẹ́òkúta la ló ṣe ti Sunday. Àwọn Sunday Igboho ìran ẹ̀yà. Onígbà tó bá sọ ẹnu mọ́ Yorùbá ò tẹ́sẹ̀ẹ́sẹ̀ ọ̀gá òní ọ̀gá òní. Àdìgẹ́lẹ́ wúrẹ́ lẹ́wúrẹ́ so, kálágùtàn lágùtàn so, ojú bá kò bá òní wúrẹ́ tó ń bẹ́. Àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho. Bí Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, bàbá kẹta Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, àmì kẹta èèyàn èyí kú máa lò. Yèyé kúkú, màmá màmá lẹ́sẹ̀ ẹ̀yẹ onígbórí ìtẹ́, ó ṣàìsàn láyé. Ìbára bàbá nígbà wo ẹ̀dá ẹ̀yà ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa fẹ́ tí ó fàyà àìlè àwọn ọ̀pẹ mo kí ẹ sàtàlá ìgbà àmúṣẹ́dọ̀ pẹ̀lú gbogbo àwọn àgbà nínú ìlànà wa. Àdìgẹ́lẹ́ wúrẹ́ lẹ́wúrẹ́ so, kálágùtàn lágùtàn so, ojú ẹkùn báwo ni ìlú ẹkùn lé.
Thank you all and God bless you.